Mo kí gbogbo ọmọ kóòtù òjìbí, gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lódò àtìlẹ́yìn òde. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Mo kí wa pé a kú ọdún, a kú ìyèdún, èmi wá sọ yọ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ olóore àdá àdá tán, ọpẹ́ olóore àdá rèrè àrè lọ́wọ́ ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí tẹ́ ẹ jólólùfẹ́ Àkàndọ̀rọ̀ Awíkonko, ẹ̀yin tẹ́ ẹ jólólùfẹ́ èdè Yorùbá tó yanrantí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ àṣà Yorùbá tó dúró re, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ òótọ́ ọ̀rọ̀ àti òkodoro ọ̀rọ̀, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ kú àdúrótì láti inú oṣù kínní títí di oṣù kejìlá. Àánú Ọlọ́run Olódùmarè kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Gbogbo wa náà ni à ń fẹ́ ẹ̀bùn ọdún tuntun níkàpá àti kálukú wa. Àwa náà ń gbìyànjú láti nawọ́ sí ọ̀tún, nawọ́ sósì. Gbogbo iléeṣẹ́, tàbí ká sọ pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ náà ni wọ́n ń nawọ́ sí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ wọn láti ṣàjọyọ̀ ayẹyẹ ọdún Kérésìmesì àtọdún tuntun. Ẹ wá rí i, lánìtàn kan kì í níwò ẹ̀sìn. Yorùbá ní ọba lè wá bẹ́rẹ̀ tì, tálíkà sì ní mẹ́fà lápò. Kò sẹ́ni tí ò nílò nǹkan kan. Bẹ́ẹ̀ bá gbàgbé, bí ọjọ́ 2 sẹ́yìn ni mo sọ̀rọ̀ kan bí eré bí àwàdà. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í ka nǹkan sí, ọ̀pọ̀lọpọ̀ rí ní rí pé kí lọ́kàn mi, ẹni àmọ̀rí ìbá kú tá ń gbéṣẹ́ rán ọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣe gbàgbé wípé gbà fún mórí ńlẹ̀ ni gbà fún gbàdà lóko. Ọmọ oko tí ń sunkún búrẹ́dì yóò fèsì ránṣẹ́ lé lọ́nà kan tàbí kejì. Àkàndá ọ̀rọ̀ Awíkonko yóò ti gbìyànjú láti mú nǹkan kan jáde tí yóò ṣàǹfààní fún wa tàbí fún ìran tí ń bọ̀ lẹ́yìn wa, yálà nínú èdè, yálà nínú àṣà, yálà nínú ìtàn, yálà nínú àwọn nǹkan tí ń lọ káàkiri orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjíire àti lórílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé. Kò ṣàì ní sí kókó kan tí yóò ṣèwúlò fáwọn ìran tí ń bọ̀ lẹ́yìn wa. Ẹ wá rí i, gbogbo wa náà la ní tí a lè fi múra wa. Yorùbá ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà wá kèrèǹgbè, ohun àgbà bí ọmọdé kọ́mọ́kọ̀. Gbogbo wa la ní tí a lè fi múra wa. Kí ni tí mo ní mo nílò? Mo ní láti bí ọjọ́ bíi mélòó kan, òun náà ni ẹ̀rọ amúnáwá tí mo ń lò ń lò ti kọsẹ́. Ṣe mọ̀ wípé láwọn agbègbè kan iná kì í sí? Mo lè fọwọ́ ẹ̀ gbáyà wípé àwa kì í rí iná wákàtí 2 lò lọ́dọ̀ tiwa. Ẹ̀rọ amúnáwá yìí òun náà là ń lò lemọ́ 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 lemọ́. Bó tiẹ̀ jẹ́ pé agbára rẹ̀ ò gbé gbogbo nǹkan tá ń lò, à ń rún mọ́ra wọn, à ń gbìyànjú torí ká má bàa wá àwáwí kankan. Lóòótọ́, ẹnì kankan kọ́ ló gbéṣẹ́ fún mi, èèyàn kankan kọ́ ló yàn mí ṣẹ́, èèyàn kankan kọ́ ló rán mi ní nǹkan tí mò ń ṣe. Ìgbìyànjú tí ṣàtọ́kùn fọlóríire ni, àti pàápàá inú àwùjọ tá a bá wà, kí ni ìwọ máa ní nípa láti kó ń bẹ̀? Ìgbìyànjú tèmi náà nu. Eléyìí ò wá túmọ̀ sí pé n ò lè nílò nǹkan. Bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé tí wọ́n ń kú lójijì, tàbí tó jẹ́ wípé gba tí nǹkan bá wọ̀ wọ́n lára náà ni wọ́n tó làwọn èèyàn tó ń dìde sí wọn tẹ́pa òfin ní bóró mọ́ nípa dídé nǹkan mọ́ra ni, tàbí kí wọ́n máa fira wọn pé tí wọn ò jẹ́. Èmi tèmi tèmi ò bá ní, màmá sọ jáde pé n ò ní bá a ní àtọrọ, ó dájú bá a ní àjàgbà lọ. Ẹ̀rọ amúnáwá yìí, mo wá fẹ́ ra èyí tí yóò lágbára jùlọ, torí ó gbọ́dọ̀ láǹfààní àti gbé ẹ̀rọ amúlétutù méjì pẹ̀lú àwọn irinṣẹ́ ọlọ́kan òjọ̀kan, pàápàá jùlọ iná wà nínú nǹkan tó ń gba iná dáadáa. Iná tá ń lò tó ń tàn mọ́lẹ̀, ó wà nínú nǹkan tó ń gbàgbára ẹ̀rọ amúnáwá. Eléyìí tí mo wá rí, iye tí wọ́n pè é náà lọ gara díẹ̀. Wọ́n pè é ní mílíọ̀nù 3 àti ẹgbẹ̀ta, ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀ta náírà, ₦3.6 million. Eléyìí ó máa jẹ́ soundproof, tó yẹ jẹ́ pé ariwo rẹ̀ ò ní dín nǹkan tá à ń ṣe lọ́wọ́. Ńgbà náà mo sọ pé káwọn èèyàn ó dìde ìrànlọ́wọ́ sí mi. Lóòótọ́, àwọn èèyàn kọ̀ọ̀kan ń gbìyànjú. Nínú ₦3.6 million, mo ti rí ₦545,000. Ọ̀nà mi sì jìn. Eléyìí ni mo fi wá láti wá sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran káàárọ̀ òjíire, ẹ̀yin tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún, ẹ̀yin tọ́lọ́run lè fàánú sí lójú láti ràn mí lọ́wọ́, wípé kẹ́ ẹ ṣùgbà mi láti jẹ́ kí owó yìí ó pé, kí n lè láǹfààní àti fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ má jẹ́ àgbàgbé o, èèyàn kì í sunwọ̀n láàyè, Ọjọ́ abákú là á dèrè bá rẹ ní bálà ọ̀là kì í yábọ̀rọ̀. Ńgbà tẹ́lòmíì bá tó kú ńlá tó mọ mọ iye wọn. Kò dìgbà téèyàn bá kú ká tó mọ sáré káàkiri. Sẹ́mọ̀ pé ẹyin tó bá ti fọ́ kì í ṣe é kójọ mọ́? Tá bá wo dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà lórí TikTok, wọ́n á máa ranra wọn lọ́wọ́. Àwọn tó ń bẹ lórí TikTok yẹn, wọ́n á máa kúnra wọn lọ́wọ́, wọ́n á jọ máa ranra wọn lọ́wọ́. Mo wá wò pé bóyá torí pé mo wà controversial, ń pé ọ̀pọ̀lọpọ̀ ibi táyé bá fì sí, mi kì í fi síbẹ̀, torí mi ṣe gọ́ọ̀lù tẹ̀lé gọ́ọ̀lù, mo máa ń mú kókó ọ̀rọ̀ tèmi jáde. Àti pàápàá, tá a bá wò dáadáa, owó tá à ń sọ nípa rẹ̀ yìí, ojú táwọn èèyàn kọ̀ọ̀kan fi ń ṣe fàájì lọ o. Àwọn èèyàn kan ní lọ́wọ́ dáadáa tí wọ́n lè ṣe, ṣùgbọ́n ó ṣeé ṣe kí wọ́n má gbọ́ nípa rẹ̀, tàbí kí wọ́n má láǹfààní àti bá mi pàdé, tàbí kí wọ́n má lákàkún ẹ̀, tàbí kí wọ́n má fojú inú wo wípé ṣe bá kónkó ni ó lówó lọ́wọ́. Irọ́ o, ẹ má fojú bẹ́ẹ̀ wò mí o. Èmi ò sínú ẹ̀dá tí mo ń pákéjì rẹ̀. Òun náà ni mo wá ń sọ fún yín pé mo sì nílò owó ọ̀hún o, torí tá a bá ní ká wò ó dáadáa, àwa náà ti solicit fáwọn èèyàn rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó nílò ìrànlọ́wọ́, ẹ ní kidney problem, ẹ ń láìsàn kan tàbí kejì, a ti jáde fún wọn pé káwọn èèyàn ó ṣùgbà wọn, táwọn èèyàn dẹ̀ ti ṣùgbà wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tiẹ̀ ti béèrè lórí ìtàkùn ayélujára pé àwọn fẹ́ ra mọ́tò fún èèyàn, tó sì jẹ́ pé láàrin ọjọ́ bíi mélòó kan, owó ọ̀hún pé ambọ̀sibọ́sì lè ta fẹ́ fi ṣiṣẹ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́, kẹ́yìn náà lè bá ràn mí lọ́wọ́. ₦3.6 million ni mo nílò, so ₦545,000 òun náà ni mo sì rí inú ẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé owó tí mo sì nílò sì ju 3 million lọ. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹ̀bùn ọdún téèyàn lè fún mi tó lè dùn mọ́ mi lójú nu, n ò nílò àpò rice, n ò nílò ẹran, n ò nílò nǹkan kan ju láti ra generator míì tuntun tí yóò gbé nǹkan tí mo fẹ́ lò, tí yóò serve mi dáadáa. Àwọn èèyàn kan náà sọ wípé ó yẹ kí n ní solar energy àbí solar inverter. Gbogbo nǹkan tá à ń sọ yìí náà, 3 million, 3 million, 3 million plus náà ni gbogbo ẹ̀ náà ń gbẹnu lé. So bí tí wàá wò kó rí, bàbá tiẹ̀ wá ṣe solar, á ní ìdí generator, torí tá a bá rántí àsìkò ẹ̀rùn, ká mọ̀ rántí pé òjò ń bọ̀. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀ o. Mi ò ní wáyé tì. Bẹ́ẹ̀ bá fẹ́ bá mi dá sí i, account number yìí nìkan ẹ̀ fi sí GT Bank, GT Bank, account number 0515373753, 0515373753. Orúkọ tí ń bẹ ń bẹ, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Mi ò ní wáyé tì, àní wàrà wa tì. Fún ẹ̀kúnrẹ́rẹ́, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362.